Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Asalaamu alaikum warahmatulahi wabarakatu. Kí ìkẹ́ ìgẹ̀ ọlá kó máa bá òjíṣẹ́ làwà Muhammad sallallahu alaihi wa sallam. Eré ni mo fi kí gbogbo àwọn olólùfẹ́ wa jákèjádò orílẹ̀-èdè àgbáńláyé, pàápàá jùlọ àwọn ẹlẹ́sìn kejì, àwọn ọmọ bàbá wa inú ẹ̀sìn Islam, wípé àkú ọlá ọjọ́ tòní yìí. Bákan náà mo sì kí gbogbo àwọn èèyàn wa lédè ìyẹn ní ti Kìrìsìtẹ́nì àti àwọn ẹ̀sìn bàbá ńlá wa ètò àbáláyé wípé àkú bójú ọjọ́ ṣe rí o, àsìkò bí gbogbo ẹ̀ ṣe ń lọ sàn mọ́nì tó ń lọ tí rìn yóò kúkú straight, ẹsẹ̀ rẹ̀ yóò tọ́ gẹ́gẹ́ bó ṣe kí ó tọ́. Eléyìí Adéjọkẹ́ fi kí wa káàbọ̀ sórí ètò Ká Sálàyé lónìí yìí. Ó ti wà lára mi bí mo ṣe wà yìí, mò ń gbéjà lọ síbo ìpínlẹ̀ Ògùn, Ìjẹ̀bú là ń lọ. Bẹ́ẹ̀ ni ẹwẹ́ sọ ẹ̀yin títí wa, bó o ní báwo làdúgbò yín? Ẹ̀ à ń bọ̀ àbáyín lálejò ní kò pẹ́ kò pẹ́ yìí. Ẹ jẹ́ kí wọ́n fi eléyìí ṣe lọ, kí wọ́n fi eléyìí wọlé sórí ètò. Lára àwọn ìròyìn tó léde òun ni mo fẹ́ fi wọlé. Eléyìí ti ṣẹlẹ̀ lẹ́yìn bíi ijọ́ mélòó kan sẹ́yìn, ṣùgbọ́n ìgbésẹ̀ táwọn ilé ìgbìmọ̀ aṣòfin gbé òun ni mo ní kí n fi tó wa létí ní báyìí o. Ilé ìgbìmọ̀ aṣòfin wọ́n ti kàn sí iléeṣẹ́ ọlọ́pàá pé kàn ṣe ìwádìí èyí tí ó tó rinlẹ̀ tó sì walẹ̀ dáadáa lórí ìṣẹ̀lẹ̀ tó bù ẹ̀mí aláboyún lọ ní Òṣòdì Sọlọ̀ ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí ìròyìn tí ó tẹ̀ wá lọ́wọ́, wọ́n ní pé ọlọ́pàá ibi tó ti ń bá onímọ́tò awakọ̀ kan tó ti ń du ọkọ̀ steering mọ́ra wọn lọ́wọ́ ni wọ́n ti lọ kọlu kẹ̀kẹ́ márúwá yìí, tó sì jẹ́ pé obìnrin aláboyún kan pẹ̀lú ọmọ ẹ̀ méjì àtàwọn mìíràn ni wọ́n jáde láyé lórí ọ̀rọ̀ náà. Àwọn tó fi ọ̀rọ̀ yìí tí wọ́n gbé sí etí Ilé Ìgbìmọ̀ Aṣòfin létí ibi kan bẹ̀rẹ̀ wádìí tó nípọn lórí ẹ̀, òun náà ni ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin ti House of Rep. Àwọn ni wọ́n gbé ìgbésẹ̀ báyìí tán ni pé kí wọ́n rí dájú pé wọ́n ṣe ìwádìí tó lóòrìn lórí ọ̀rọ̀ náà, tẹ́ni tí ó bá sì jẹ̀bi ọ̀rọ̀ náà kí kan fi ojú ẹ̀ ba ilé ẹjọ́, kan fi jófin, nítorí wọn ló ti ń lọ, ó ti ń di gbogbo ìgbà, ó ti ń di gbémọgbémọ tí àwọn LASTMA àti ọlọ́pàá tó wà ní agbègbè yìí, agbègbè tó pè ní Àgọ́ Palace, Àgọ́ Road, pé tí wọ́n máa ń dúnkokò mọ́ àwọn onímọ́tò sẹ́pẹ́ àwọn ará àdúgbò náà inú fo àyàfo òní wọ́n máa ń wà ní gbogbo ìgbà. Àwọn tí wọ́n ń pè ìjọba ẹ̀ náà nílẹ̀gbìmọ̀ aṣòfin látẹnu èèyàn kan tó jẹ́ ọmọ ilégbìmọ̀ aṣòfin House of Rep, ìyẹn Jesse Okejo, olófin tó Ilé Ìgbìmọ̀ Aṣòfin létí pé kí wọ́n pe ọlọ́pàá ìjọba, ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, kí wọ́n ṣe ìwádìí lórí ọ̀rọ̀ náà, kí wọ́n sì fa ọmọ wọn létí. Wọ́n kó wọn papọ̀ pẹ̀lú àwọn LASTMA ní ìpè iṣẹ́ tí wọ́n ń ṣe ní agbègbè Òṣòdì Sọ̀lọ̀ ni pé ó kò hàn fi tọmọlúàbí sí i, wọn hùwà bí ọmọlúàbí lórí àwọn iṣẹ́ tí wọ́n ń ṣe, ìpè kan bá wọn fà wọ́n létí. Àwọn wá tún kàn sí àwọn National Emergency Management Agency ìpè kí àwọn náà pèsè, kí wọ́n gbìyànjú láti pèsè ohun èlò àbí má bínú àbí relief ṣá kan ṣe fún àwọn tí ìṣẹ̀lẹ̀ èyí tó ṣẹ̀ sí, bóyá tó jáde láyé ni àbí àtọ́ farapa, wípé káwọn National Emergency Management Agency wọ́n ṣàbẹ̀wò sí wọn, kí wọ́n sì kí wọ́n pẹ̀tù sí wọn nú, kí wọ́n bá wọn kẹ́dùn, kí wọ́n sì fi iṣẹ́ ìjọba jẹ́. Ọ̀rọ̀ nípa ìwádìí òun náà là ń tẹ̀síwájú lórí ẹ̀. Èwo wá tún ní báyìí, House of Rep ló kọ́kọ́ sọ tiẹ̀, àwọn Senate náà.
Wọ́n pè fún ìwádìí bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń jìyà ní ọgbà ẹ̀wọ̀n. Ẹgbà ẹ̀wọ̀n tí bó Ethiopia ní eléyìí ti wáyé. Wọ́n ní kí ìjọba àpapọ̀ pé kó ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè Ethiopia, ipe àwọn House Committee on Diaspora, ipe pẹ̀lú Ministry of Foreign Affairs, kí wọ́n jọ parapọ̀, kí wọ́n lọ ṣe ìwádìí, ó ṣe kán ṣe àbẹ̀wò sí ọgbà ẹ̀wọ̀n ní orílẹ̀-èdè Ethiopia, kán lọ wo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà ńbẹ̀, ohun tí wọ́n ń là kọjá. Gẹ́gẹ́ bí ìròyìn tí ó tẹ tí wọ́n fi tó àwọn oníròyìn létí, wọ́n ní pé bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà 250 ló wà tó wà ní ọgbà ẹ̀wọ̀n. Lára àwọn tó wà lọ́gbà ẹ̀wọ̀n ní orílẹ̀-èdè Ethiopia, ó ní wọ́n gbé ìgbé ayé tó dára, bẹ́ẹ̀ ni wọ́n sì ń pa wọ́n ní ìpakúpa. Wọ́n kàn ń pa wọ́n bó ṣe wù wọ́n ni. Àwọn tí wọ́n pè fún ìwádìí, wọ́n jẹ́ ọmọlẹ́gbẹ̀mọ aṣòfin, wọ́n jẹ́ sẹ́nítọ̀ nílẹ̀gbẹ̀mọ aṣòfin ní sáà tá a wà, tí ìkan lára wọn sì jẹ́ aṣojú àgbà. Wọ́n ní pé Senate Leader Simon láti Plateau State, Plateau North, àti Senator Victor Umeh, Anambra Central. Àwọn ni wọ́n pe ìpè yìí, ìpè kí wọ́n gbé ìgbésẹ̀ ní kíákíá, kí wọ́n ṣe ìwádìí. Lẹ́yìn tí wọ́n bá ṣe eléyìí tán, kí wọ́n tó bá ṣe é ṣe bóyá kán dá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà padà tó ń ṣẹ̀wọ̀n náà, kán dá padà sórílẹ̀ Nàìjíríà, kan wá kí wọ́n wá jẹ́yà wọn níbí, kàn bá ọmọ àwọn wí fúnra ara wọn. A ní kò sẹ́ni tó mọ̀ ọ́ pọ̀n bí ọlọ́mọ o, aláwọn ọmọ nǹkan àwọn pọ̀n, kàn bá wọn dá wọn padà sórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n wá tún gbìyànjú láti tẹ̀síwájú náà ọ̀rọ̀ wọn pé iléeṣẹ́ ajẹ́lẹ̀, ìyẹn embassy Ethiopia lórílẹ̀-èdè Nàìjíríà, kí wọ́n gbé ìgbésẹ̀ ní wàràǹṣeṣà láti rí i pé wọ́n fún wa láàyè láti lọ síbẹ̀. Ọmọ ajẹ́lẹ̀ wa náà tó wà ní orílẹ̀-èdè Ethiopia, káwọn náà bẹ̀rẹ̀ gbésẹ̀ ní kíákíá. Eléyìí náà ká fi tó àwa ará ilé létí nípa àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní òkè òkun. Akúnsọ́nà pé àwọn ọmọ wa tí wọ́n ń jápa, bí wọ́n ń jápa náà, wọ́n tó ń fojú kàn lọ́hùn kí má ṣe kó kékeré. Bẹ́ẹ̀ sì lẹ́nìkan wà lórílẹ̀‐èdè Nàìjíríà tó ń retí pé ó ti lọ láti jọ ọjọ́ epo tálákàn ń ṣe kò kó àgolo kò tó garawa. Ṣé ẹ ti gbọ́ nǹkan tó ló ṣẹlẹ̀ sọ́ọ̀mọ́ wa lókè òkun báyìí níbi tí wọ́n wà? Ẹni tí ò bá tó yọ ọmọ ẹ bá lọ òkè òkun, tó rìnrìn àjò, tó jápa kúrò lóde Nàìjíríà, tí ò tí ì rí nǹkan kan, ẹ ṣèwádìí bóyá ó wà láyé ni àbí ò sí láyé mọ́. Tó bá yẹ pé ó wà láyé, ṣó wà láàyè? Ẹ tí ò bá sì sí láyé, tó bá wà láyé, tó wà láàyè, irú ipò wo ló wà? Ẹ jẹ́ ká gbìyànjú láti wádìí nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn èèyàn wa kó tó di pé ìjọba gan kó tó fọn rere. Ó dá yẹ ká fi lè ṣe kíni àyájọ́ ọjọ́ àwọn olùkọ́ àmọ̀ ṣe ní kò pẹ́ kò pẹ́ yìí. Àdúpẹ́ púpọ̀. Ẹ jẹ́ kí n fi lè wọlé pé lára àwọn tí wọ́n celebrate, wọ́n ṣe àjọyọ̀, tí wọ́n ní pé káwọn fi ìkíni ìdùnnú àwọn hàn fún àwọn olùkọ́ àwọn, àwọn tí mo àwọn ẹ̀ka ẹ̀ka ìsọ̀rí ìsọ̀rí tí mo fọ̀n pè sí, mo tún gbé sórí status mi, àwọn kan tí àwọn tí wọ́n dáhùn, a láǹfààní láti fi gbogbo wọn hàn, ṣùgbọ́n mo fi ṣe first come first serve. Ẹni tó kọ́kọ́ wá òun ni mo lò, mi ìfẹ́ mi kò sí ojúṣàájú níbẹ̀. Ohun tó wá yà mí lẹ́nu bẹ́ẹ̀ ni pé gbogbo àwọn tí wọ́n wá tán dá mi lóhùn tán kọ́kọ́ wọlé ṣàrà ṣàrà ṣàrà, ìpínlẹ̀ Ògùn òun ni wọ́n ti wá. Bóyá torí pé wọ́n ti rí mi pé ẹni tá a fẹ́ lò lórí ètò lónìí fún ti àyájọ́ ọjọ́ ti àwọn olùkọ́, ìpínlẹ̀ Ògùn òun náà láti lọ mú wọn. Ẹ̀yà kí n kọ́ fi bí ìbẹ̀rẹ̀. Ẹni àkọ́kọ́ tí wọ́n fi tí àwọn èèyàn wọn fi nọ́mbà wọn àti orúkọ wọn àti fọ́tò wọn tán fi ṣọwọ́, òun náà ni Mr. Taiwo Rasheed Kazeem. Wọ́n jẹ́ principal Remo Divisional High School. Ó dà pé junior ni wọ́n wà. Òun ni wọ́n kọ́kọ́ fi kọ́ fọ́tò tí wọ́n ló kọ́kọ́ wọlé, àtorúkọ àti fóònù nọ́mbà wọn. Tí bóyá lẹ́yìn ètò, àá pe principal láti dúpẹ́ lọ́wọ́ pé ọmọ wọn o, alábàáṣiṣẹ́pọ̀ wọn o, àbúrò wọn o, ó ní pé èèyàn gidi ni wọ́n, ń tọ́ ká fi oríyìn fún iṣẹ́ tí wọ́n ń ṣe. Ipọ́n jẹ́ àgbà olùkọ́, wọ́n sì jẹ́ olùfọkàntán, wọ́n sì jẹ́ adarí tí ó dára. Wọ́n ní pé wọ́n mú iṣẹ́ wọn ní ọ̀kúnkúndùn, wọ́n jẹ́ bí role model fún àwọn. Ẹnì kejì tí wọ́n tún fi orúkọ ẹ̀ ṣọwọ́, òun náà ni Mrs. Makinde Ìrètíọlá Abọ́láńlé. Mrs Makinde Ìrètíọlá Abọ́láńlé, màmá nìyẹn. Àwọn wá láti ilé ẹ̀kọ́ Roman Catholic Mission ní ìlú Abẹ́òkúta ní títí wọn náà wà. Níta kọ́kọ́ Ìjẹ̀bú Ìṣàgámù ní ti bàbá tàkọ́kọ́, àwọn ń sìn wá láti Abẹ́òkúta, ìyẹn ní ìpínlẹ̀ Ògùn náà ni. Ẹnì kẹta ní Mrs Ayọ̀pọ̀ Olúbọ́lá Adéọlá. Àwọn wá láti ilé ẹ̀kọ́ girama ti Methodist High School Senior, Ogun State, ibẹ̀ ni wọ́n ti wá. Orúkọ àwọn náà lẹ́ ń wò tí à ń fi wọ́n hàn yẹn. Ẹ á sọ pé ohun tá a bá lè ṣe nípa lórí ètò Ká Sálàyé, a máa ṣe é fún gbogbo àwọn èèyàn wa, àwọn olólùfẹ́ wa jákèjádò orílẹ̀-èdè àgbáláyé. Nígbà tí mo ti rí Mrs Ayọ̀pọ̀ Olúbọ́lá Adéọlá, àwọn òun fi bẹ́ẹ̀ wá sí ìpàdé. Mo rí i pé èyí ó dàbí pé lára àwọn senior mi ní secondary school ní ìpínlẹ̀ Èkó ni, ṣùgbọ́n ṣe olùkọ́ ni àwọn yàn ní ààyò ní ìpínlẹ̀ Ògùn. Gbogbo ibi tí wọ́n bá wà, Ọlọ́run Elédùmarè máa bá fún wa ìṣọ́ ẹ̀ ṣọ́ wọn. Lákòótán, àwa tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé tó rẹwà àti tó dára fún ti àwọn olùkọ́, àwọn tó ti jáde ní ayé. Ọlọ́run Elédùmarè á bá bo erùpẹ̀ burúkú kúrò lójú wọn. Iṣẹ́ rere tí wọ́n ṣe sílẹ̀, Ọlọ́run Elédùmarè ó sì jẹ́ kó mọ tọ̀ wọ́n lẹ́yìn gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti sọ. Gbogbo àwọn ẹbí tí wọ́n fi sílẹ̀, Ọlọ́run Elédùmarè á bá mójútó wọn. Ẹ ní káfí lè ṣe àjọyọ̀ fún àwọn olùkọ́ wa lágbàńlá ayé. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo wá ń kí ọ̀gá mi, mo rántí orúkọ ẹ̀ báyìí, Olúdùmílà, àwọn ní geography teacher mi nígbà tí mo wà ní secondary school. Mo máa nífẹ̀ẹ́ geography o. Ẹ máa ní pé tó ẹni tó nífẹ̀ẹ́ síṣẹ́ geography, ẹ̀kọ́ geography, kí ló ń wá dé iṣẹ́ kí ni mass communicate? Ọ̀dà ìfìyẹn lẹ̀. Ibi tó ní bá dání sí òun náà là á gbé eléyìí ni mo yàn láàyò. Mo kí ọ̀gá mi Olúdùmílà wípé a kú ayọ̀ àyájọ́ ọjọ́ olùkọ́. Èmi ò lè fi fọ́tò wọn hàn, ẹ mọ́ bínú, mo ṣáà kí wọn, ọ̀nà ń wò mí báyìí. Tó ẹ jẹ́ kí n ti lágbára tàbá padà dé, àtẹ̀síwájú lórí àwọn ìròyìn wa èyí tó léde díẹ̀ nínú ẹ̀ náà la máa lè mú wá fún. Ẹ ṣé púpọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ẹ sì kú bó ṣe ń lọ nípa tí afẹ́fẹ́ ìdáná iná nìyẹn, gas. Ẹ kú bó ṣe ń lọ. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ sọ àsọtẹ́lẹ̀ lórí owó afẹ́fẹ́ ìdáná ìpò máa gbẹnu sókè tẹ́lẹ̀. Ní báyìí, wọ́n wá ń ṣàlàyé ìdí tí ó fi gbẹnu sókè. Mọ̀ pé kò ń ṣe nǹkan tá a ti gbọ́ àbí tá a ti mọ̀ lára, pàápàá jùlọ àwọn tó yẹ pé òun là ń lò. Ìkíní, tẹ̀ bá gbàgbé, ńgbà tá a ti yọwọ́ ọ̀ràn lọ́wọ́ epo kúrò lórí petrol, ọ̀pọ̀lọpọ̀ wọ́n darí ara sórí kẹ́ni ọ̀rọ̀ gáàsì. Àwọn mọ́tò tí ń lo gáàsì ń sìn lónìí olónìí, ìjọba àpapọ̀ ṣàfilọ́lẹ̀ àbí àwọn mọ́tò kan tí wọ́n mọ̀ jẹ́ pé gáàsì ni wọ́n mọ̀ lò, afẹ́fẹ́ ni wọ́n mọ̀ lò, wọ́n à ní lo epo bẹtiró mọ́. Ẹ ṣèyẹn lé ní ṣe mọ̀ pé ńgbà tí ojú ọ̀pọ̀lọpọ̀ ti yà sí báyìí, kí ló ṣẹlẹ̀? Ẹ ní demand ti high, supply wá kéré jọjọ. Ìdílé ilé tó fi jẹ́ pé epo ó wá ti ń gbẹnu sókè, torí wọ́n ti ń ta 12.5 kg ní ó wà láàárín, ẹ jẹ́ kí n pè ní 10,500 sí 12,500. Ẹ jẹ́ kí n gbé síbẹ̀. Ó wá ní ṣe pẹ̀lú agbègbè tí ìwọ bá wà àtọ̀dọ̀ irú àwọn tó ti ń rà. Ìyẹn ni mo fi gbé sí agbede yẹn. Ìyẹn tẹ́ bá ń rà, agbègbè tí ń rà òun ló bá wá. Tẹ́ bá sì tún gbàgbé, nígbà tí ọ̀rọ̀ yìí ti rí báyìí, bá ṣe ń yọwọ́ òrọ̀wọ́ epo kúrò, bẹ́ẹ̀ náà ni dọ́là gbẹnu sókè lálá, ṣe ló kàn yí ẹ̀yẹ náírà lẹ́yìn àwùjọ owó nígboro ni. Gẹ́gẹ́ bí ìmọ̀ràn táwọn èèyàn wá sọ ní ọ̀nà láti jẹ́ kí gáàsì afẹ́fẹ́ ìdáná kó wálẹ̀, ò ní pé kí ìjọba kó gbìyànjú láti tún mọ import ẹ̀ wọlé. Tẹ́ ẹ bá gbàgbé, dọ́là tó gbẹnu sókè, ẹ má tún import ẹ̀ wọlé, ṣé kò tún ti gbẹnu sókè ju bó ṣe wáyé lọ? Wọ́n ní tí a bá tún gbé mi wọlé, ó ṣeé ṣe kí èyí tá à ń lò àti tán gbé wọlé tó bá papọ̀, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń rà á, àwọn wọn ní owó tí ó wálẹ̀ jọjọ. À ń sì tún wá ní pé ara àkóbá tí ọ̀rọ̀ àìmádásí okòwò afẹ́fẹ́ gáàsì láti bẹ̀rẹ̀, ó tún jẹ́ nǹkan pàtàkì tó tún ń ṣe àkóbá fún ipò ọ̀pọ̀lọpọ̀ fẹ́ kówó wọn lórí Okòwò yìí, wọ́n fẹ́ invest síbẹ̀. Káyé pé wọ́n ti ṣe ṣáájú ni, ó ṣeé ṣe kí a ti ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ débi pé àní máa sọ pé àfẹlọ́mọ ọ̀rá wá látòkè òkun bá ṣe ń repo wá. Kọ́lọ́run bá kó ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà, kí Ọlọ́run fún wa ní àwọn aṣíwájú tí ó ń rí ọjọ́ ọ̀la, tí kì í ṣe òkúta rí sínsìn tán jẹ lọ́wọ́lọ́wọ́ òun ni wọ́n mọ̀. Ọlọ́run fún wa láwọn aṣáájú tó máa rí ọjọ́ ọ̀la, tí wọ́n lè pè ẹ̀ wọ́n lè ṣètò bí ohun gbogbo ṣe máa lọ, pé tó bá gbà báyìí, ṣé báyìí nìkan, ọ̀nà wo la máa gbé gbà, tó ti ní àlàkalẹ̀ àti ètò máa jẹ́ kí nǹkan kí ó rọrùn fún wa. Ẹ jẹ́ ká fi eléyìí lọ sí kíni ìpínlẹ̀ Ondo ní tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n ní pé obìnrin opó kan pé ìjọba ìpínlẹ̀ Ondo lẹ́jọ́. Obìnrin opó ètí ọ̀pọ̀ orúkọ rẹ̀ ní Mrs Ọpẹ́yẹmí Adégbóyèga olómọ̀gbé ìjọba ìpínlẹ̀ Ondo lọ sí ilé ẹjọ́ pẹ̀lú Minister of Women Affairs and State Attorney General. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló papọ̀ tó gbé wọn lọ sí ilé ẹjọ́. Agbẹjọ́rò rẹ̀ tí ó jẹ́ ẹ̀kan lára àwọn tí ẹnu ọ̀rọ̀ ta lẹ́nu wọn, òun náà ni wọ́n ṣojú wọn ni wọ́n sì pè ìjọba ní ẹjọ́. Gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n ṣe, arábìnrin ní nígbà tí òun ṣe àìsàn, àwọn iléeṣẹ́ ìjọba tó mójútó àwọn ọmọ wọn wá láti kó ọmọ mẹ́tẹ̀ẹ̀ta sọ́dọ̀ pé kàn tọ́jú ọmọ mẹ́ta ọmọbìnrin ní. Ó wá ní òun fara mọ́ èyí tó kéré jù kí wọ́n mú lọ, káwọn tó dàgbà kí wọ́n má mú wọn lọ. Ó lẹ́yìn oṣù kan tí ara òun yá, òun lọ sí ilé ìwòsàn, ilé ìtọ́jú tó ti ń tọ́jú àwọn ọmọ yìí. Kì í ṣe pọ́nmọ́ iṣẹ́ àìsàn tí ìjọba ń gba ọmọ tó ń pè ní juvenile center tí wọ́n mọ̀ ọmọ yìí lọ. Nígbà tó máa débẹ̀, wọ́n bá ní wọ́n fún lọ́mọ. Nígbà tó ṣàfà lọ fà bọ̀, wọ́n bá ní ọmọ ti lágbà tó ọmọ wà lọ́dọ̀ àwọn, ọmọ já láìsí. Ọmọ tó wá já láìsí, ìbòlẹ̀ ẹ̀sìn sí ọ̀nà gbé lọ sí ilé ibi tó ń tọ́jú òkú sí ní ti ìjọba. Nígbà tí arábìnrin tó ṣe àbẹ̀wò síbẹ̀ sí ilé ìwòsàn ìjọba tó ń gbé òkú pamọ́ sí, wọ́n ní àwọn ò gba irú nǹkan bẹ́ẹ̀, àwọn ò ní àkọsílẹ̀ irú nǹkan bẹ́ẹ̀ ní àkókò ìgbà tí arábìnrin, ní àkókò ìgbà tí àwọn ilé ìtọ́jú ọmọ kéékèèké tí wọ́n sọ. Eléyìí ló fà á tó fi di pé arábìnrin bá fọn rere pé ẹ gbà òun o, ipò òun mọbi tí wọ́n gbé ọmọ oṣù mélòó tí òun fi sí àkàtà ìjọba láti bá òun tọ́jú. Orúkọ ọmọ náà máa ń jẹ́ Olúwaṣeun. Olúwaṣeun, ọmọ oṣù 3 ni nígbà tí wọ́n gbà sí ọ̀dọ̀, tí ó sì di pé ọmọ náà wá di ti àmọ́ bíi tí ó wọlé sí. Agbẹjọ́rò arábìnrin yìí, òun náà ni Mr. Ojú Kèkémèkè. Wọ́n wá ń pè nínú ìpẹ̀jọ́ wọn, wọ́n ń béèrè fún owó rọ̀bùrọ̀bù ₦50 million. Wọ́n ṣàyànnà náà bí wọ́n ṣe fẹ́ kí wọ́n san owó yìí fún arábìnrin. Èmi wá ń wò pé ṣọ́mọ la fẹ́ gbà ní àbí owó? Ṣé ìdí tá a fi pèjọba lẹ́jọ́ ó ní ṣe pẹ̀lú kí ìjọba fún wa lówó ni, àbó ní ṣe pé ẹ bá ń wọ́ ọmọ mi jáde níbi tí ẹ bá fi sí? Ó dẹ̀ ẹ̀yin òṣìṣẹ́ ilé ìjọba tó mójútó àwọn ọmọ tó jẹ́ pé bóyá pé àwọn òbí wọn ní nǹkan ìṣòro kan àbí òmíràn, ẹ̀yin náà bọ́ta, ẹ jẹ́ ká gbọ́ bó ṣe ń lọ ní ọ̀dọ̀ yín. Wọ́n yìí pè yín lẹ́jọ́ ni, ẹ ṣàlàyé ara yín ká mọ̀ ibi tí ọ̀rọ̀ dé dúró. Eléyìí la ní ká fi tó ra létí láti ìpínlẹ̀ Ondo lọ́wọ́lọ́wọ́ báyìí o. Jẹ́ kí n sáré délé agbára, kí lóhùn kan tán ní fún mi bẹ́ẹ̀. Tí n bá padà dé, àtẹkọ̀ létí àtúmọ̀ tó kàn nínú àwọn ìròyìn tó léde lórí ọjọ́ títòní. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé tí a fẹ́ pẹ̀kẹ́ ló ní ṣe pẹ̀lú àwọn ìpínlẹ̀ tó wà ní ìwọ̀ oòrùn. Wọ́n ní pé ìpínlẹ̀ ìwọ̀ oòrùn yẹn, South West, bẹ̀rẹ̀ gbésẹ̀ láti ní àjọṣepọ̀ nípa ọkọ̀ ìrìnnà. Irú ọkọ̀ ìrìnnà wo? Ọkọ̀ ojú irin màá ní o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kan tá a máa ń sọ nípínlẹ̀ Èkó, ìgbéga ìpínlẹ̀ Èkó àjùmọ̀ṣe ni. Gbogbo àwọn commissioner for transportation ní ìpínlẹ̀ ní ìlà ẹkùn ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, àwọn gómìnà ní àwọn ìpínlẹ̀ ìwọ̀ oòrùn, wọ́n wá ń sọ báyìí pé ìgbéga ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà Àjùmọ̀ṣe ni, pàápàá jùlọ nípa ọkọ̀ ojú irin. Ìgbésẹ̀ ti bẹ̀rẹ̀ báyìí láti rí i pé ọkọ̀ ojú irin yóò so gbogbo ìpínlẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà papọ̀. Mẹ́fà ní mi ti rò pé bóyá méje ni, torí máa ń ka Kwara mọ́. Mo tún wò ó yẹ kí Kogi náà darapọ̀, ṣùgbọ́n ní mẹ́fà ni. Nígbà mo sì kánà àwọn wọ́n rí pé àwọn tí èdè wọn tó yẹra wọn, wọ́n ti ń gbé ìgbésẹ̀ báyìí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ó jáde lẹ́nu ẹni tó jẹ́ Director General, Development Agenda for Western Nigeria, ìyẹn Mr. Ṣẹ̀yẹ Oyèlẹ́yẹ, tó fi tó wa létí lẹ́yìn tí wọ́n ṣe ìpàdé wọn ní ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó fi tó wa létí pé àlàkalẹ̀ ti wà, ìgbésẹ̀ sì wà báyìí báyìí láti rí i pé àwọn ṣe ọkọ̀ ojú irin tó máa so gbogbo àwọn ìpínlẹ̀ pọ̀, pé ọ̀nà láti jẹ́ kí okòwò wa kó gbèrú sí i, kí àjọṣe tó dánmọ́rán kó wà láàrin wa, gẹ́gẹ́ bí ìròyìn tí ó sì tẹ̀ wá lọ́wọ́ láti ẹnu àwọn tí wọ́n ṣojú gómìnà wọn ní ìpínlẹ̀ náà. Ìkan lára láti ìpínlẹ̀ Ọ̀ṣun, ó sọ wípé àwọn ti ṣe tán, ìyẹn Commissioner for Transportation ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Honourable Sẹ̀san Oyèdélé. Ó ní pé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ó ti ṣe tán, ó kàn retí pé ó yá, ayé òun ti bẹ́lẹ̀ báyìí, ó ti bẹ́ sáré òun náà ni. Bákan náà ni ẹni olùgbaninímọ̀ràn pàtàkì fún gómìnà Akérédolú ti ìpínlẹ̀ Ondo, ìyẹn Tóbi, Honourable Tóbi Ògúnlẹ̀yẹ, àwọn náà sọ pé gẹ́gẹ́ bí àtìlẹ́yìn tí arákùnrin Akérédolú ti ìpínlẹ̀ Ondo tó ṣe fún Àmọ̀tẹ́kùn láti rí pé ó wá sí ìmúṣẹ, ó ní pé àwọn ti ṣe tán, ohun táwọn dúró dè náà ni ó yá, àwọn ti fò náà ni. Àwa ń retí èsì láti àwọn ìpínlẹ̀ mẹ́rin yòókù. Ìbò náà bá ṣe dé, ibo ní ìpinnu wọn, kí ni ìpinnu wọn, kí ni èrò wọn lórí ìgbésẹ̀ tó lọ́rìn báyìí? Ó dá o, ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun ní tààràtàrà. Wọ́n mọ̀ ní pé DP ọlọ́pàá fara gba ọ̀tá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Di kí ló fà á tán fi yìnbọn fún DPO ọlọ́pàá níbi ìkọlù èyí tó wáyé ní àárín ìlú méjì kan, ìjọba ìbílẹ̀ tí ìjọba ìbílẹ̀ méjì? Ẹ jẹ́ kí n gbọ́ báyìí. A ní communal clash between Ìlòbù and Ìfọ̀n. Ìlòbù wà ní ìjọba Ìrẹ́pọ̀dùn, ìjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀dùn. Ìfọ̀n sì wà ní ìjọba ìbílẹ̀ Òròlù ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ń jà lórí ilẹ̀ ni o, èmi mo ní, ìwọ kọ́ ló ní. Ibẹ̀ ni fàákájà, inú fàákájà ilé ní àwọn tí wọ́n ń jà, community ìlú méjèèjì tí wọ́n ń jà náà ti ní ìbọn léwọ́, bóyá AK-47 sì ni, èmi ò mọ̀. Wọ́n ṣáà ní àwọn ọlọ́pàá tí wọ́n lọ láti pẹ̀tù sí aáwọ̀ tó wáyé láàrin àwọn ìlú méjèèjì yìí nọ́mbà fara kó àṣà ọ̀tá tí wọ́n ń ta. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àti sọ lórí ètò yìí náà tí wọ́n kàn tó ń fọn ìpè sí gbogbo àwọn tí wọ́n bá ní ìbọn lọ́wọ́ wípé kí wọ́n fi ọwọ́ ara wọn yọ̀ǹdẹ̀ káwọn tó mú wọn, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó tẹnu ẹni tó jẹ́ PPRO, alukoro iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Yẹmisí Ọ̀pálọ́lá, tó fi tó wà létí nígbà náà lọ. Ó wá tún fi ìdí eléyìí náà múlẹ̀ pé tóòtọ́ ni o, wọ́n yin ìbọn sí àwọn òṣìṣẹ́ ọlọ́pàá, àwọn ọlọ́pàá tí wọ́n lọ láti pẹ̀tù sí aáwọ̀ tí ó ń ṣẹlẹ̀ láàrin àwọn ìlú méjèèjì, tó sì jẹ́ pé DPO tó ṣáájú àwọn ọlọ́pàá yòókù lọ, gbogbo wọn náà fi ara kááṣá ọ̀tá tí wọ́n sì ń gba ìtọ́jú ní ilé ìwòsàn, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó wá ti ẹnu ẹni tó jẹ́ akọ̀wé ẹgbẹ́ ti Ìfọ̀n Òròlù Progressive Union Board of Trustees, ìyẹn Prince Jídé Akínyọ̀ọ́yè. Ó ní pé wàhálà tó wà ńlẹ̀ ẹ̀gbà tí gómìnà ìjẹta, ìyẹn Rauf, ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá, tó ti bu ọwọ́ lu pínpínpín tó ti dálẹ̀, àtìgbà náà ni wàhálà ti bẹ̀rẹ̀ ní àwọn ilé àárín ìlú méjèèjì. A sì wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbésẹ̀ kíákíá ètí gómìnà Adeleke tó gbé. Ó ní kíni ó ti ohun tó ń jà lé lórí, ẹ̀ bá ń gbé, ó ti kú gbà lọ́wọ́ wọn. Bóyá ńgbà tí wọ́n bá lọ kọ́wọ́, tí wọ́n bá káwọ́ sẹ́yìn, tí wọ́n bá sọ̀rọ̀, tí wọ́n bá padà sí ìtàn, ẹni tó bá yẹ kí ó jẹ́ ẹni tó ní ilẹ̀ yìí àbí ohun tí wọ́n ń jà lé lórí, wọ́n á wá ṣàlàyé, wọ́n á sọ pé bẹ́ẹ̀ ṣe pín gbà náà kì í ṣọ̀rọ̀ òṣèlú, ọ̀rọ̀ kíni, ọ̀rọ̀ bí wọ́n ṣe ń tọ̀ nígbà ìṣẹ̀wáyé, nígbà wáṣẹ̀ Wọ́n ṣe ń tọ̀ nígbà wáṣẹ̀ báyìí náà ni a ṣe tọ̀. Á ti gbé ìgbésẹ̀, wọ́n sì ti gbà á kúrò lọ́wọ́ wọn pé kán yé jà mọ́ ohun tí ò tó nǹkan tá à ń jà lé lórí. Ọláwọn tajọ ṣànádà, wọ́n ti kú, wọ́n ti lọ. Àwọn tòní dà, ó lè dọ̀la ká má rí wọn mọ́ o. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, orí ọ̀fẹ́ Ọlọ́run ni. Ẹ̀yin tẹ́ ń wò mí náà, orí ọ̀fẹ́ Ọlọ́run mà ní o. Kí la wá ń jẹ tá à ní jẹ tán àfọlá Ọlọ́run? Àwọn ìlú tó ń jà yìí, wọ́n ti ń ta òun síra wọn. Tá a bá sì wò dáadáa, ó ṣeé ṣe kán ti mọ́ fẹ́ ra wọn lọ́mọ, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Wọ́n sì ń jà lórí ohun tí ò tó nǹkan tí wọ́n máa fi sílẹ̀ ilé ayé, tó jẹ́ pé ẹlòmíì náà ni yóò tún mọ́ ọ lò. Ẹ jẹ́ ká ṣe eré kó dára. Ẹni táyé bá wù kó wọ́n sáyé rè. Eléyìí ni a fi ìròyìn ṣókíṣókí ètò léde nínú àwọn tó wà ń gbòòrò láfi tó ilé tí afẹ́fàdà gbẹ̀rọ̀ ẹ. Àyájọ́ àwọn olùkọ́ tí a ṣe ní kòpẹ́kòpẹ́ yìí, òun náà ni a fẹ́ pẹ̀kẹ́lù ní kókó èyí tí a máa sọ̀rọ̀ lé lórí. Ṣẹ́rí lọ́wọ́ yìí, ìrìn mi ìpínlẹ̀ Ogun State, àwọn tí wọ́n darapọ̀ tán nífẹ̀ẹ́ sí mi lọ́wọ́lọ́wọ́ báyìí òní gbogbo wọn pátápátá, àtàwọn tá a ti fi wọ́n hàn ṣáájú, Ògùn náà ti wá. Mi sọ pé ọmọ Ogun State ní gbogbo wọn, ṣùgbọ́n Ogun State ni wọ́n ti ń ṣiṣẹ́, ìpínlẹ̀ Ògùn náà ti ń ṣiṣẹ́. Ẹni tá a tún wá fẹ́ bá tó máa bá wa sọ̀rọ̀, tá a máa fi ìpè bá sọ̀rọ̀, ìpínlẹ̀ Ògùn náà ni wọ́n ti wá. Ẹ jẹ́ kí n má jẹ̀ǹjẹ̀ yín tàn mọ́ pé arágbó ti wà lọ́nà ìtàlẹ́ ní tó ń gbé bọ̀ tó fẹ́ bá wa sọ̀rọ̀. Ẹ kí ní ọ̀dà náà, wọ́n á ṣàlàyé ara wọn tí wọ́n bá dé sí orí ètò. Ẹ jẹ́ kí n dé lágbára kí wọ́n kọ́ tán ní fún mi bẹ́ẹ̀. Ká Ṣàlàyé sì ń tẹ̀síwájú, ẹ má gbé kúrò ń bẹ̀. Ẹ láǹfààní láti darapọ̀ mọ́ mi lórí ẹ̀rọ ayélujára yìí, o nine ẹ̀ tán fi hàn yìí, ayélujára tán fi hàn yìí, ẹ ti rí bó ṣe wà lórí Instagram náà ló wà lórí Facebook ọ̀kan náà ni. Ẹ ti lè gbé ojú òpó ìdọ́dọ̀ mi. Ojú òpó wo ni? 09057012081. Ojú òpó ẹ̀rẹ́ lè gbà dọ́dọ̀ mi láti ṣe kí ni, ká tún jọmi toro ọ̀rọ̀, ká fọ̀rọ̀ jọmi toro ọ̀rọ̀, ohun tí ẹ bá rí sọ sí nǹkan tá a ṣe lórí ètò Ká Ṣàlàyé lónìí. Ẹ ṣé púpọ̀ bí ẹ ṣe ń wò wá tẹ́ ẹ sì ń tẹ́tí sí wa. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Ṣàlàyé. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín ipe ìpínlẹ̀ Ògùn òun la lọ ní ọdún yìí láti ṣe àyájọ́ ti àwọn olùkọ́ títí ọdún yìí. Tẹ́ bá sì gbàgbé, gẹ́gẹ́ bí ìṣe wa, a máa ń gbìyànjú láti gbé àwọn tí wọ́n jẹ́ olùkọ́, bóyá ìwà lẹ́nu iṣẹ́ ni tàbí wọ́n ti fẹ̀yìntì, a máa ń gbìyànjú láti gbé wọn wá sórí ètò láti wá bá wa jíròrò, láti bá wa sọ nípa ọ̀rọ̀ ẹ̀kọ́, pàápàá jùlọ láyé òde òní. Bàbá wa ti wà ní ìkàlẹ̀ nílé agodo. A ò lè láǹfààní láti darapọ̀ mọ́ mi lórí ètò, ṣùgbọ́n ohùn wọn ni ẹ máa gbọ́ báyìí. Wọ́n fìgbà kan jẹ́ adarí ilé ẹ̀kọ́ Grammar School kan tó wà ní ìlú Ìṣàgámù. Kí n má ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ́ẹ́dẹ́ ẹ̀ẹ́dẹ́gbẹ́ náà kàn báyìí láti ń gbọ́ pọ́n. Ẹ jẹ́ kí n fẹ́ kan pé bàbá kí wọ́n kí ẹ̀yin ará lé, kí wọ́n dárúkọ wọn, kí wọ́n sì sọ ibi tí wọ́n ti ń bá wa sọ̀rọ̀ báyìí lọ́wọ́lọ́wọ́. Bàbá, ẹ káàsán sá ọ sórí ètò Ká Ṣàlàyé.
Ẹ káàsán mà.
Ẹ bá dárúkọ yín fáwọn ará ilé, kẹsì kí wọn pé wọ́n káàsán.
Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Sùmọ́nù Musiliu Adédayọ̀. Ìpínlẹ̀ Ògùn ni mo wà. Ibẹ̀ ni mo ti iṣẹ́ tí mo ti fẹ̀yìntì. Òṣìṣẹ́ fẹ̀yìntì ní mí nínú iṣẹ́ olùkọ́ni. Mo dẹ̀ ti fẹ̀yìntì ní bí ọdún 5 sẹ́yìn. Lọ́wọ́lọ́wọ́ báyìí, Ìkẹ́nnẹ́ ni mo wà tí a ti ń ṣe àjọyọ̀ kan bẹ̀. Ẹ ṣeun púpọ̀.
Ẹ ṣé gan sà. Ẹ gẹ́gẹ́ bí nǹkan tí à ń sọ̀rọ̀ lé lórí, a ní pé ká ṣe ìwúrí ìgbélárugẹ fún àwọn olùkọ́. Ẹ jẹ́ ká wá gbé báyìí wọlé lẹ́yìn. Ǹjẹ́ kí ni nǹkan tẹ́ ẹ rí láyé òde òní, torí ẹ ti fẹ̀yìntì bí ọdún 5 sẹ́yìn? Hello sà.
Hello, hello.
Ẹ ti fẹ̀yìntì láti bí ọdún 5 sẹ́yìn, nítorí túmọ̀ sí pé ẹ kì í ṣe olùkọ́ òde òní. Ǹjẹ́ kí ni nǹkan tí ẹ lè sọ nípa ojúṣe àwọn olùkọ́, àyè tí ìjọba tún tò wọ́n sí àti tí aráàlú tò wọ́n sí láyé ìgbà náà àti ayé òde òní? Ká gbàbẹ̀ wọlé ná.
Ẹ ṣeun, atọ́kùn. Ohun tó ṣẹlẹ̀ ni wípé Tí a bá fi ojú ìgbà tí àwa wà lẹ́nu iṣẹ́ wo àwọn lò bí wọ́n ṣe ń ṣiṣẹ́ lóde òní yìí, ìyàtọ̀ gédéǹgbé ti wà ń bẹ̀. Ẹ tún wá rí wípé ní àìpẹ́ yìí, mo ṣe àkíyèsí wípé ọmọ iléèwé kan ó mú èsì iléèwé ẹ̀ wá. Nígbà tá a máa rí, mo rí wípé ńṣe ni wọ́n tẹ gbogbo èsì ìwé yẹn, wọ́n tẹ̀ sínú ẹ̀ fún wọn. Láyé tiwa, ọwọ́ la fi ń kọ́. Ní ayé òde òní yìí, ẹ rí wípé àwọn olùkọ́ tí a ní sìn nígbà yìí ní àsìkò yóò yàtọ̀ sí tàwọn tọ̀dọ̀ wa tàtijọ́ nígbà táwa kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ tá gbà tá a fẹ̀yìntì. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ọ̀pọ̀lọpọ̀ iléèwé báyìí ni ó dàbẹ́ ní pé wọ́n ti ń pariwo pé olùkọ́ ò pọ̀ púpọ̀ bó ṣe yẹ kó tó. Eléyìí mú ìfàsẹ́yìn díẹ̀díẹ̀ bá iṣẹ́ tí àwọn olùkọ́ ń ṣe, nítorí pé tẹ bá rí olùkọ́ kan tó ń kọ́ iṣẹ́ bíi mẹ́rin márùn-ún, kò ní lè ṣiṣẹ́ náà bó ti tó àti bó ti yẹ. Àmọ́ ohun dùnnú tó wá wà nú ọ̀rọ̀ náà ni wípé ní àárọ̀ yìí gangan, ó ní gómìnà ìpínlẹ̀ wa, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ló sọ pé òun tún fẹ́ gba àwọn olùkọ́ tí wọ́n lé ní 3,000 sẹ́nu iṣẹ́. Eléyìí jẹ́ ohun ìwúrí púpọ̀. Ní àsìkò tiwa lọ́hùn yẹn, nígbà táwa ṣì ń ṣiṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ ọgbà ni ó máa ń dàbẹ́ ní pé àwọn ọmọ tí à ń kọ́ yẹn, àìgbọràn pọ̀ jù lọ́rọ̀ wọn, torí ṣe lẹ́ máa máa rí wọn tó máa jáde bó ṣe wù wọ́n. Débi pé ìjọba tiẹ̀ sọ́ngbà náà pé wọ́n kó àwọn kan jáde láti máa kó àwọn ọmọ tó bá ń rìn kiri lásìkò iléèwé. Àmọ́ lọ́wọ́ báyìí, àwọn mi ò mọ bí ìjọba ṣe ṣe, irú àwọn ọmọ tí wọ́n ń rìn kiri yẹn, wọn ò dẹ̀ wọ́pọ̀ mọ́ báyìí, wọn ò wọ́pọ̀ mọ́ báyìí. Then tẹ́ bá tún wò ó, nígbà tí àwa ń ṣiṣẹ́ yẹn, àwọn ọmọ tó ń kàwé ńgbà yẹn, wọ́n dàgbà díẹ̀. Àmọ́ nísìnyìí, àwọn ọmọ tó ń kàwé nísìnyìí, ọmọ kéékèèké, ọmọ ọdún 13, wọn ni wọ́n ti wà ní SS2, ìpele tó kẹ́yìn kan fi bọ́ sí ìpele tó parí pátápátá níléèwé gíga. Ọmọ ọdún 13, ọmọ ọdún 14, àwọn yẹn ti ń jókòó, wọ́n ti ń ṣe ìdánwò àṣekágbá àti girama. Kò rí bẹ́ẹ̀ nígbà yẹn lọ́dọ̀ tiwa. Tẹ́ bá tún wá wo nǹkan tó wá ń ṣẹlẹ̀ ń sìn, ẹ rí wípé àwọn olùkọ́ tó ń ṣiṣẹ́ ń sìn yìí, àjọ tó ń ṣe ètò ìdánwò àṣekágbá ọmọ tó ń onígirama, WAEC, wọ́n ti ṣe àgbékalẹ̀ àwọn ètò kan débi pé kì í ṣe gbogbo ìgbà ni a kàn lè rí ọmọ kan tó máa sọ pé ńgbà tí òun kàwé tán, wọ́n bí òun ní àwọn nǹkan kan, kò lè sọ púpọ̀, nítorí pé ó dàbẹ́ ní pé wọ́n káràmásìkì mọ́ ọ̀rọ̀ ìdánwò táwọn yẹn ń ṣe báyìí ju tìgbà yẹn lọ́hùn yẹn lọ.
Ju tìgbà yẹn lọ́hùn lọ.
Lóòótọ́ o, bẹ́ẹ̀ ni, lóòótọ́ a rí nínú àwọn ọmọ wọ̀nyí tó dàbẹ́ ní pé ọ̀pọ̀lọpọ̀ nú wọn, dípò tí wọ́n fi máa máa ka ìwé wọn, ẹ̀rọ ìgbàlódé ni wọ́n sábà máa ń tẹ̀, tó máa ń tẹ ẹ̀rọ ìgbàlódé.
Ìyẹn nínú kíláàsì.
tí Wọn kì í sábà fojú sẹ́kọ̀ọ́ wọn. Ọ̀pọ̀ nínú àwọn ọmọ wọ̀nyí ló dàbẹ́ ní pé àwọn olùkọ́ pàápàá, bí wọ́n ṣe ń gbìyànjú tó, wọ́n bá ti fún wọn níṣẹ́ pé ẹ lọ ṣiṣẹ́ wá láti ilé o, inú ẹ̀rọ ìgbàlódé yẹn ni wọ́n máa lọ, wọ́n pè bẹ̀ ní Google, ibẹ̀ ni wọ́n ti lọ wo nǹkan tó máa jẹ́ ìdáhùn sí ìbéèrè tí wọ́n ní kán ṣe.
Ọpọ́n fà tí wọ́n nìyẹn láyé òde òní.
Ọpọ́n fá tí à ń wò yìí, ẹ rí i pé tẹ bá wo ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ṣe nǹkan wọn tó jọ bẹ́ẹ̀ ńgbà yẹn. Àmọ́ tẹ bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn yìí, lọ́pọ̀ gbà nígbà táwa sì wà lẹ́nu iṣẹ́ yẹn, ìwé ni ọmọ iléèwé máa kà tó fi máa mú èsì nǹkan tẹ́ bá bí léèrè jáde.
Bàbá, ibi tí ẹ Bàbá, ẹni sùúrù, èyí tẹ́ mẹ́nu bà yìí gangan, nígbà tí ẹ̀yin fi bẹ̀rẹ̀ iṣẹ́ olùkọ́ni, ìwé tí ọmọ kan bá lò, bóyá ọmọ ìyá bàbá kan náà, ìwé tí àkọ́bí bá lò ní kíláàsì kan, tí ó bá sún sí ìpele tó tẹ̀lé, àbúrò ẹ̀ tó ń wà lẹ́yìn òun lè lòwe yẹn.
àwọn tó wà.
Ṣùgbọ́n láyé òde òní, ìwé tí ẹ̀gbọ́n bá lò, àbúrò ò lè lò mọ́. Ṣé ẹ rò pé yẹn kún nǹkan tó fà á tó fi di pé àwọn ọmọ òfẹ́kúfẹ̀ kan máa kàwé mọ́, fẹ́ ràwé mọ́, àfi kí wọ́n máa lọ wo orí Google láti fi ṣe iṣẹ́?
Ọ̀pọ̀ gbà ni ẹ máa rí wípé àwọn tí ó ń tẹ̀wé, Àtàwọn tó ń kọ̀wé, wọn kì í fi ìjọba sílẹ̀ lọ́rùn ní ibi ìjókòó wọn. Kálukú ni ó ń wọ́gbọ́n àti jẹ́ kí bọ́tà wà lórí búrẹ́dì tiẹ̀. Torí náà, ńgbà tán bá ń lọ, tó ní kálukú kọ̀wé lọ, ìwé tí wọ́n kọ ti pọ̀ rẹpẹtẹ. Ẹ rí i pé láyé òde ní àti ẹ̀tún ráwọn ọmọ kan tí òjò ọmọ ọdún 10, 12 lọ táwọn náà ń kọ̀wé. Ìwé tí wọ́n tún kọ yẹn, wọ́n tún kà á, torí wọ́n tún máa sọ pé wọ́n tún ó wà lára ìwé tí wọ́n máa sọ pé ìwé àyọkà fún àwọn ọmọ wọ̀nyí kọ́ lọ́ọ́ máa ka àwọn ìwé wọ̀nyí. Tẹ́ bá wá wo ohun tó ṣẹlẹ̀ ní àsìkò yìí, ẹ rí i pé owó tán tiẹ̀ fi ń ràwé ń sìn yìí pàápàá, ó fẹ́ ju owó tí à ń ná nígbà tá a wà lẹ́nu iṣẹ́ lọ, torí gbogbo nǹkan ló ti gbówó lórí. Lásìkò tí ẹ sọ wípé bóyá tọmọ kan bá kàwé, àwọn kan á tún kà lẹ́yìn wọn yẹn, ọdún yẹn ti ṣe díẹ̀ sẹ́yìn. Mo rántí wípé nígbà tí wọ́n bẹ̀rẹ̀ ẹ̀kọ́ ọ̀fẹ́ ní ìpínlẹ̀ Ògùn, tí bàbá wa olóògbé Bísí Ọ̀nàbànjọ, kọ́lọ́mbà fọ̀rún kẹ́ wọn, nígbà tí wọ́n kó ìwé rẹpẹtẹ wá sílé ìwé ńgbà yẹn, àwọn ọmọ tí wọ́n bá fẹ́ bọ́ sí kíláàsì míì, ìwé tẹ́yìn kà yẹn ni wọ́n máa kà. Ìwé yẹn náà ni olùkọ́ máa mú dání tó máa jẹ́ ìwé tiẹ̀ tó máa fi ṣiṣẹ́. Àmọ́ kò sí nǹkan tó jẹ bẹ́ẹ̀ mọ́ sí. Oríṣiríṣi ìwé lẹ máa rí.
Lẹ máa rí sìn.
Ìgbà míì pàápàá, ẹ máa ní wọ́n máa ní káwọn ọmọ ràwé kan. Tó bá ràwé yẹn tán, ó lè má ju bí oṣù kan, ọ̀sẹ̀ 3 sí lọ, wọ́n á tún níwèé míì ní kí wọ́n rà.
Wọ́n tún rà. Ẹ jẹ́ ká
Wọ́n á níwèé míì ní kí wọ́n hello.
Bàbá, ẹ jẹ́ ká wá wò ó báyìí torí àkókò. Mo fẹ́ ká máa gé pépèpé tó rò pé ẹ̀yin gan ọwọ́ Ọlọ́run ni àfihàn mú wá láti bá a sọ̀rọ̀ lórí ètò. Ẹ jẹ́ ká lọ sí ti àyájọ́ ọdún yìí tí àjọ àgbáyé, àkòrí tí wọ́n fún àyájọ́ olùkọ́ ní títí ọdún yìí. Wọ́n ní pé "Teachers at the heart of education recovery", ìmúgbòòrò àbí ìgbédìde ẹ̀kọ́ wà ní ọwọ́ olùkọ́. Ǹjẹ́ ẹ faramọ́ eléyìí? Tó ẹ pẹ́ faramọ́, ọ̀nà wo? Ẹ jẹ́ ká fi ṣe ní two in one. Ọ̀nà wo lẹ rò pé olùkọ́ lè gbà láti jẹ́ kí ẹ̀kọ́ wa, ìgbẹ̀kọ́ kó gbòòrò, kó sì nírinlẹ̀ ju bí ó ṣe wà lọ, pàápàá jùlọ pé yẹn ń ṣe àkàwé ti ìgbà tẹ́ bẹ̀rẹ̀ àti sí òde òní sà?
Bí ẹ bá wo ìmúgbòòrò ẹ̀kọ́ kíkọ́ ní ilẹ̀ wa, wọ́n á ti kọ́ olùkọ́ ní ẹ̀kọ́, ó ti gbà dánilẹ́kọ̀ọ́ dáadáa kó tó di pé ó gbaṣẹ́ gẹ́gẹ́ bí olùkọ́. Ó dẹ̀ mọ ọ̀nà tí òun ti lè gbà kọ́ ọmọ kí ọmọ yẹn fúnra rẹ̀ tí ó fi di ẹni ara ẹ̀. Àmọ́ ètò pọ̀jù ń bí ọ̀rọ̀ yìí, ọwọ́ ìjọba ló pọ̀jù sí i, torí ẹ rí wípé gbogbo tí wọ́n kọ́ àwọn olùkọ́ níléèwé, tẹ́ bá wò ó lásìkò tá a wà yìí, wọ́n lè sọ pé kò tún bá ti ẹni tó jáde lọ́dún tó kọjá, tó bá di ọdún yìí tẹ́lòmíì jáde, ó lè ṣe pé nǹkan tí wọ́n máa ẹ̀kọ́ tí wọ́n máa kọ́ lọ́hùn máa yàtọ̀ sẹ́kọ̀ọ́ tóun ti kọ́.
Kí ló fà á?
Nítorí náà, ẹ rí pé ní ọ̀pọ̀lọpọ̀, ní gbogbo ìgbà ló yẹ kí ìjọba máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn olùkọ́ nípa ìkọ́ni òde òní, kí wọ́n fi mọ ọ̀nà tí wọ́n lè gbà láti lè kọ́ ọmọ, kí ẹ̀kọ́ tó ń kọ́ ọmọ yẹn kó yé, kó dẹ̀ yè kóró. Nítorí náà, tó bá sọ pé ìmúgbòòrò ẹ̀kọ́ kíkọ́, pé ẹ̀kọ́ kíkọ́ ní òde òní, pé ọwọ́ olùkọ́ ló wà, bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́ ni ìdáhùn yẹn, nítorí pé tá a bá tẹ̀ rí ìjọba tó kó gbogbo nǹkan tí olùkọ́ fẹ́ lò sílẹ̀, ẹ jẹ́ ká wo àwọn àpẹẹrẹ. Tá a bá wo iléèwé tí wọ́n ti ní ibi ilé tí wọ́n ti ń kàwé, bíi library, tí ìwé wà ń bẹ̀.
yàrá Ìwé.
Olùkọ́ ni ó gbọ́dọ̀, àsìkò máa ń wà tó máa ń sọ pé káwọn ọmọ yẹn máa lọ sílé ilé tí wọ́n kọ̀wé sí yẹn láti lọ́ọ́ máa yẹ àwọn ìwé kọ̀ọ̀kan wò ń bẹ̀. Tán bá dẹ̀ mú wọn lọ síbẹ̀ yẹn, olùkọ́ gbọ́dọ̀ wà ń bẹ̀, tàbí ẹni tán bá fi síbẹ̀ tó gbọ́dọ̀ máa tọ́ wọn sọ́nà irú ìwé tán máa kà. Kì í ṣe kọ́mọdé bẹ̀ kó lọ máa wo, kó lọ, ó yẹ kó kọ ìṣirò ló yẹ kó lọ yẹ̀ wò, á lọ máa wo bí wọ́n ṣe ń ṣe aeroplane nílùú òyìnbó, á lọ bá wo báwọn obìnrin kan ṣe ń wọṣọ. Ìyẹn kọ́ ni wọ́n sọ pé ọmọ ṣe. Ìyẹn ni ó fi jẹ́ pé ó wà lára iṣẹ́ olùkọ́ láti rí wípé àwọn náà mójútó ẹ̀kọ́ tí àwọn ọmọ yẹn ń kọ́, kó jẹ́ nǹkan tó yẹ kí wọ́n kọ́ gbọ̀ngàn ni wọ́n kọ́ nìyẹn. Àmọ́ ètò pọ̀ jù nú ẹ̀, ọwọ́ ìjọba ló wà. Tí ìjọba bá pèsè gbogbo nǹkan tó yẹ kólùkọ́ lò fólùkọ́ láti kọ́ ọmọ, á kọ́ ọmọ bó ṣe yẹ kó yẹ kọ́ ọmọ, àwọn ọmọ á dẹ̀ gbẹ́kọ̀ọ́. Ètò tó pọ̀ jù nú ẹ̀ ní pé ìjọba fúnra rẹ̀ gbọ́dọ̀ ṣe òfin wípé ẹ̀yin ọmọ yìí o, tọ́mọ kan bá ti ṣe ìwà kan báyìí o, báyìí ló ṣe yẹ kán ṣe. Ẹ wo, ẹ jẹ́ kí n fi ìpínlẹ̀ mi ṣe àpẹẹrẹ fún yín.
Ẹ ṣáà wò sà.
Wọ́n ti ìpínlẹ̀ Ògùn sọ wípé àwọn ọmọ bí wọ́n bá fẹ́ bá ọmọ wí, níwọ̀nba ni. Àwọn ọmọ tó wá fẹ́ bá wí wọ̀n báyìí, ẹ tún máa rí i pé lọ́pọ̀lọpọ̀ gbà nígbà ní nǹkan bíi ọdún kan, ọdún kan àbọ̀ sẹ́yìn, àwọn ọmọ kan tó wọ́n bá wí kó àwọn ìyá wọn lọ sọ fáwọn ìyá wọn, táwọn ìyá wọn lọ kó àwọn jàǹdùkú wá léèwé wá máa ná olùkọ́. Ṣé irú ẹni tó wá ná olùkọ́ yẹn ń sìn yìí, olùkọ́ yẹn ló wá máa sọ pé ọmọ yìí àfi kó nǹkan ọmọ yìí ní àkọ́kúdórógbó, ọmọ tí ò fẹ́ farabalẹ̀ láti gba nǹkan tí olùkọ́ fẹ́ fún un tàbí láti gba kò síbẹ̀ fẹ́ kọ́mọ lẹ́kọ̀ọ́ kó má dàbẹ́ ní pé ìjìyà wà ń bẹ́ẹ̀. Tọ́ bá ní kọ́mọ kúnlẹ̀, ìjìyà ni. Tọ́ bá ní kọ́ káwọ́ sókè, ìjìyà ni. Tọ́ bá ní kọ́mọ mú àdá kó lọ ṣánko, ìjìyà ni. Tọ́ bá ní kọ́mọ wá lọ kó lọ ṣánko tàbí kọ́ ẹnu ọmọ ẹlẹ́gba méjì tó wá lọ kó àwọn jàǹdùkú wá, tán bẹ̀rẹ̀ sí olùkọ́ nínà.
Wọ́n bẹ̀rẹ̀ sí nínú
Nítorí náà, ìmúgbòòrò ẹ̀kọ́ lọ́wọ́ òbí, lọ́wọ́ ìjọba àti lọ́wọ́ olùkọ́ òun ló wà.
Ìjọba. Olùkọ́ ló wà. Ẹ jẹ́ ká gẹ́gẹ́ bí ẹ̀yin tó yẹ pé ẹ ti ṣiṣẹ́, ẹ ti fẹ̀yìntì, ẹ jẹ́ ká wá tẹ̀síwájú díẹ̀. Ǹjẹ́ ẹ ó ní nǹkan tí ẹ̀yin ẹ ní ẹgbẹ́ kan ẹ̀yin tẹ̀ ti fẹ̀yìntì, yàtọ̀ sí pé bóyá pensioner o, aṣáára àwọn tó wà ní medical line, ètò ìlera tó náà ti fẹ̀yìntì, gẹ́gẹ́ bí principal Rẹ́mọ Divisional High School tí ó ti fẹ̀yìntì, ǹjẹ́ ẹ ní àti pẹ̀lú àwọn akin ẹgbẹ́ yín náà ní àwọn grammar school ní ìpínlẹ̀ Ògùn, ǹjẹ́ ẹ ní àkójọpọ̀ kan èyí tí bí abí ẹgbẹ́ tẹ̀ ń ṣe? Tó bá wà, ọ̀nà wo lẹ̀ ń gbà láti fi kún àwọn olùkọ́ ẹ̀hún tó wà lẹ́nu iṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀nà wo lẹ̀ ń gbà láti kún wọn lọ́wọ́ sà?
Ẹ ṣe, ẹ jẹ́ kí n kọ́kọ́ ṣe àlàyé lórí àwọn nǹkan kan tẹ́ ẹ sọ́nsìn ṣe rí. Nígbà tí èmi wà ní Rẹ́mọ Division High School, igbákejì ọ̀gá iléèwé ni mí. Ìgbà tí wọ́n fún mi nígbéga, wọ́n gbé mi lọ sí ìlú kan tí wọ́n ń pè ní Ọ̀fadà. Mo wá wà ní Ọ̀fadà Junior High School gẹ́gẹ́ bí olùkọ́ àgbà níbẹ̀. Ibẹ̀ ni mo ti fẹ̀yìntì.
Ibo lọ́fadà yẹn wà? Ìjọba ìbílẹ̀ wo lọ́fadà yẹn wà?
Ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé ni. Ibẹ̀ lọ́fadà wà.
Ẹ bá tẹ̀síwájú sà.
Ọbáfẹ́mi Owódé, ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé lọ́fadà wà. Téèyàn bá ti kúrò lówódé, Owódé ni olúùlú ìjọba ìbílẹ̀ yẹn. Tí wọ́n bá ti kúrò lókè ẹ̀ báyìí lọ́fadà wà. Ibẹ̀ ni mo fẹ̀yìntì sí. Lórí ìbéèrè tí wọ́n béèrè pé ǹjẹ́ àwọn ọ̀gá tó ti fẹ̀yìntì kóra wọn jọ, bẹ́ẹ̀ ni. APSON là ń pe orúkọ ẹgbẹ́ tí wọ́n dálẹ̀ yẹn, Association of Retired Principals of Nigeria. Association of Retired Principals of Nigeria.
of Nigeria.
Kì í ṣe ARPSSON, òun ni APSON ni wọ́n ń pè. Now, tí ẹ bá wá wo nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ rí wípé nígbà tí àwa bá ń ṣe ìpàdé wa, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú iléèwé náà ni àwa náà máa ń gbọ́ ń pa ẹ̀. Iṣẹ́ tí àwa wá ń ṣe ń bẹ̀ ni pé àwa máa ń kín iṣẹ́ àwọn àgbà olùkọ́ lẹ́yìn ni. Tẹ́ bá rí tán bá gbẹ́ nìkan síbì kan tó dàbẹ́ ni pé bóyá òye ibi tán gbé sí yẹn òye tó, nígbà táwa ti jẹ́ bàbá àgbà, àwa mọ bí àwa ṣe fẹ́ rí onítọ̀hún pamọ́ nǹkan tí a fẹ́ sọ fún kádẹ́mọ̀nà tó fẹ́ gbà tó fẹ́ fi ṣiṣẹ́. Ẹ tún rí pé gbogbo àwọn olùkọ́ tó wà lẹ́nu iṣẹ́, àwọn tó jẹ́ principal tó wà lẹ́nu iṣẹ́ báyìí pàápàá, èyíkéyìí inú wọn tó bá ti fẹ́ tẹ̀ fẹ̀yìntì, ó máa ń kọ̀wé sí wa, á ṣàlàyé fún wa pé nígbà báyìí gbà báyìí o, òun á fẹ̀yìntì o, òun á fẹ́ ká wá bẹ̀ o, ká wá gbé òun lárugẹ o. Tá a bá dẹ̀ ti débẹ̀, tí wọ́n bá ti ṣe gbogbo ètò tó yẹ káwọn ṣe fún tán pé ó ti faṣẹ́ lé àwọn tó kù lé lọ́wọ́, àwa wá gbà á gẹ́gẹ́ bí ọmọ ọ̀jọ́ sọ́dọ̀ tiwa, nítorí pé ó ti kúrò lọ́dọ̀ àwọn tó ń ṣiṣẹ́ gangan, ó ti bọ́ sọ́dọ̀ àwọn tó fẹ̀yìntì.
Tó fẹ̀yìntì.
Àjọ wà ń bẹ̀, àjọ máa ṣe papọ̀. Inú mi dùn pé ní ìpínlẹ̀ Ògùn tí àwa wà yìí, kò sí ìdààmú kankan láàrin àwa tá a fẹ̀yìntì àti àwọn tó tiẹ̀ ń ṣiṣẹ́ lọ́wọ́ báyìí báyìí, torí pé àwọn ń wò wá gẹ́gẹ́ bí aṣíwájú fáwọn. Nítorí náà, tó bá yẹ pé mọ̀ràn kan la mú wá, wọn ò ní sọ pé mọ̀ràn yẹn ò dáa. Títí kan ìjọba pàápàá ni wọ́n ń gba ìmọ̀ràn lọ́dọ̀ wa. Tá a bá ní nǹkan tó yẹ ká sọ fún ìjọba, à sọ fún, torí pé ẹgbẹ́ tí ìjọba fòǹtẹ̀tẹ̀ ni. Kì Í ṣe pé bóyá ń ṣe ni tá à ń ṣe ní kọ̀rọ̀, ń ṣe ni wọ́n ti fi òǹtẹ̀ tẹ́.
Wọ́n ti fòǹtẹ̀ tẹ́.
Tá a ní tá a la fi sọ pé àwọn tó fẹ̀yìntì, àwọn olùkọ́ tó fẹ̀yìntì nílẹ̀ Nàìjíríà, kì í ṣe lógùn State nìkan. Nítorí náà nǹkan tó
Ẹ̀ka Togun State lẹ́yìn wà, ẹ̀ka Togun State lẹ́yìn wà.
Hello? Ẹ̀ka Togun State yẹn làwa wà, lèmi wà, ẹ̀ka Togun State lèmi wà, bẹ́ẹ̀ ni. So ẹ̀ẹ̀kan lóṣù la máa ń ṣe ìpàdé tí gbogbo wa máa ń pàdé
Ìpàdé yín. Ó Ẹ jẹ́ ká wá
ní Àlàmísì kẹta nínú oṣù ni a máa ń ṣe ìpàdé wa.
Ẹ ṣe púpọ̀. Ẹ jẹ́ ká
Àjókòó síbẹ̀, à wo nǹkan tó ń ṣẹlẹ̀ láwọn iléèwé, kí ni nǹkan tá à ń rí tó ń ṣẹlẹ̀ ń sìn yìí.
Ẹ kọ̀ Ohun tí mo fẹ́ béèrè gan nìyẹn pé kí làwọn nǹkan tẹ́ bá ń gbé yẹ̀wò. Ẹ jẹ́ ká wá tún síwájú díẹ̀ báyìí, torí pé ó dàbí pé ẹ máa ní díẹ̀ púpọ̀ àbí púpọ̀ yàtọ̀ sí díẹ̀ sọ nípa ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ọ̀fẹ́. Ní orílẹ̀-èdè Nàìjíríà lónìí, ọ̀pọ̀lọpọ̀ ìpè ló ń wá ìpè kí ìjọba kó ṣe basic primary education free, ìpè kan ṣe free. Ǹjẹ́ ẹ ní gẹ́gẹ́ bí òṣìṣẹ́ fẹ̀yìntì ìjọba, ǹjẹ́ ó láwọn ìgbésẹ̀ tẹ́ ń gbé láti rí i pé ìjọba wọ́n ṣe nǹkan tí àwọn aráàlú ń fẹ́? Tó bá yẹ pé ẹ ní ẹ fi bẹ́ẹ̀ faramọ́, ǹjẹ́ ẹ lè ṣàlàyé ọ̀nà tí ìjọba lè gbà láti jẹ́ pé ẹ̀kọ́ ìbẹ̀rẹ̀, primary education, ó jẹ́ ẹ̀kọ́ ọ̀fẹ́ fún gbogbo ènìyàn?
Bí a bá wo gbogbo akitiyan ìjọba pátápátá lórílẹ̀ àgbáńlá ayé, kò sí ìjọba tó kó irun ètò ẹ̀kọ́ kéré. Àmọ́ nǹkan tí èmi ṣe àkíyèsí ni wípé omi máa ń pọ̀ jọkà lọ fún wọn. Bóyá èyí ló fà á tó fi dàbẹ́ pé wọn kì í lè ṣe bó ṣe yẹ àti bó ṣe tọ́ lórí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́. Àmọ́ tá a bá ń wo ọ̀rọ̀ nípa ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, ìpìlẹ̀ ńlá ni.
Ẹ̀kọ́ ọ̀fẹ́.
Torí náà, tíjọba bá ṣe ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní ọ̀fẹ́ pátápátá, kódà kí wọ́n ṣe débi pé wọ́n fún àwọn ọmọ yẹn ní bàtà tán máa wọ̀, àṣà ń rí àwọn kan, àwọn ẹgbẹ́ kọ̀ọ̀kan máa fáwọn ní bàtà, wọ́n máa fún wọn ní báàgì tán máa lò skúlù. Kódà àwọn míì wọ́n fún wọn lówó, wọn ní kán lọ ra uniform. Tíjọba bá lè ṣe ètò ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní ọ̀fẹ́ pátápátá, ìjọba gangan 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 ló wúlò fún ju even àwọn aráàlú lọ. Ìdí ni wípé ọmọ tí wọ́n bá kọ́ dáadáa, ẹni pé tó bá pẹ́ ọ̀fẹ́ ni, àìmọye ọmọ tí ò lè lọ sílé ìwé ńsìn tó ṣe pé ṣe ni wọ́n ń rìn kiri. Ẹlòmíì ó máa máa tẹ̀lé àwọn èèyàn ẹ̀ lọ sóko. Ẹ̀rọ ọmọ míì tí ò tí ju ọmọ ọdún bíi 4, 5 lọ, á ti lọ máa kọ́ṣẹ́. Ó lè kọ́ṣẹ́ télọ̀, ó lè kọ́ṣẹ́ mẹkáníìkì, wọ́n lè sọ pé wọ́n lọ fi síbi aluminium. Ọmọ ọdún 5. Ohun tó fà á ni wípé àwọn tó bí wọn, wọn ò ní owó lọ́wọ́ láti lè fi tọ́ àwọn ọmọ yẹn. Nígbà tó yẹ ẹ mọ́ wò kíní wá kan lè wọn ní lè lè fún wọn. Ẹ mọ ẹlòmíì ò tiẹ̀ lẹ́ni tó tiẹ̀ fẹ́ tọ́. Nítorí ọ̀pọ̀ náà àwọn tẹ máa rí yẹn ló máa ń dàbẹ́ ni pé àwọn kan wà tí wọ́n jìnnà sí mi. Haúsá ni wọ́n, wọn kì í ṣọmọ Yorùbá o. Ọkùnrin méjì ni wọ́n, wọ́n ní wọn níyà, wọn ní bàbá. Ọ̀dọ̀ àwọn tí wọ́n ń gbé ń bẹ̀ yẹn, àwọn yẹn ń gbìyànjú torí àwọn méjèèjì yẹn ni wọ́n lọ sílé ìwé aládàáni. Tọkùnrin tó ń gbọ́dọ̀ ẹ̀ yẹn tó ń tọ́jú wọn, tíyàwó ẹ̀ náà ń tọ́jú wọn dáadáa. Ọ̀dọ̀ mi làwọn yẹn ti máa wá ṣeré ń bì. Ẹ rí pé irú àwọn ọmọ tó irú àǹfààní táwọn ọmọ yẹn ní, ọ̀pọ̀ onírú ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n ní ìyá tán ní bàbá, wọ́n máa ní láti kékeré làwọn yẹn ti bẹ̀rẹ̀ náà ti lọ sí gáràjì, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní de àwọn máa kọ́ṣẹ́ mọ́tò, wọ́n máa dagbèrò, wọ́n máa dagúnbẹ̀ kiri. Tí ìjọba bá lè fi ètò ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ tó bá fi ṣe ọlọ́fẹ̀ẹ́ dé, gbogbo irú àwọn wọ̀nyẹn, ìjọba fúnra ẹ̀ pàápàá lè máa mú àwọn yẹn lójú títì tán bá rí pé ó yẹ kí wọ́n wà níléèwé, kí ló wọ́n á bí nígbà tí wọ́n ní sanwó, nígbà tí wọ́n ní sanwó.
Ọ̀fẹ́.
Àwa tá a jẹ́ olùkọ́ fẹ̀yìntì yìí, gbogbo wa náà ni ó dàbẹ́ ní pé a ní ipa tá à ń kó tí a fi ń fún ìjọba ní ìmọ̀ràn lórí ọ̀nà wo ni wọ́n lè gbà láti jẹ́ kí irú nǹkan tí wọ́n ń rò lọ́kàn kó jẹ́ mímúṣẹ fún àwọn ọmọ, pàápàá ọmọ kéékèèké. Títẹ̀ kìí ṣọ̀rọ̀ ní alákọ̀ọ́bẹ̀rẹ̀ nìkan, alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama. Tàbá tó bá tọ́ ẹ pé alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama jẹ́ ọ̀fẹ́, àwọn ọmọ tí a fún ní ọpọlọ wà tó ṣe pé nǹkan tí ò sí fún wọn ní wípé ẹni tó máa ràn wọ́n lọ́wọ́, irú ọmọ yẹn wọ́n á di ńlá lọ́la.
Wọ́n á lè kàwé.
Ó dà.
Ẹlòmíì, ìmúrántí ìgbà tí àwọn bàbá Ọ̀nàbànjọ tí wọ́n dá ẹ̀kọ́ ọ̀fẹ́ sílẹ̀ fún girama ní ìpínlẹ̀ Ògùn bíi nígbà yẹn, ẹlòmíì wà tó ti kọ́ṣẹ́, tó tiẹ̀ ti free, tó ti ń dáṣẹ́ ṣe, tó ti níyàwó, ó wá padà síléèwé.
Wọ́n padà sílé ìwé.
Bẹ́ẹ̀ ni.
Ó dà.
Ọmọ kan wà lọ́wọ́ mi, ọmọ yẹn ń ṣe, ó ti kọ́ṣẹ́ radionic. Ó wá nígbà tí ẹnìkan wá sọ́dọ̀ òun jọ́ náà lọ́hùn, bóyá ó bá tún rédíò ẹ̀ ṣe nìjẹ́, wàhálà bá dé, bóyá kò ṣe dáadáa, èmi ò mọ ohun tó ṣẹlẹ̀. Ìyẹn bá bẹ̀rẹ̀ sí ń sọ òyìnbó, kò bá gbọ́. Bó ṣe lóhùn lọ síléèwé nìyẹn.
Ló bá bínú Padà sílé ìwé.
lọ léèwé.
Nígbà tí ilé ẹ̀kọ́ ti dẹ̀fẹ́ tí ẹ̀kọ́ ti dọ̀fẹ́.
Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ti jáde yunifásitì. Yunifásitì Ìlọrin ló lọ, ó ti jáde, ó ti di òun náà ti di ẹni tí wọ́n ń pè ní ọ̀mọ̀wé ọ̀jọ̀gbọ́n tó ní sátífíkẹ́tì lọ́wọ́ báyìí.
Ó dá, jẹ́ ká ṣe báyìí, bàbá, àkókò bá wa dọ̀rẹ́, jẹ́ ká gbé pépèpé ní lọ́wọ́lọ́wọ́ báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Àti rí i pé ẹ̀kọ́ ṣe pàtàkì, ó ṣe kókó àti lágbàńláyé. Orílẹ̀‐èdè Nàìjíríà sì bó wà lára wọn tó bu ọwọ́ lu ẹ̀kọ́ wípé ó ṣe dandan kí àwọn èèyàn kan kẹ́kọ̀ọ́, ó sì ní iye tó yẹ kán máa yà sọ́tọ̀ fún. Ẹ jẹ́ kí wọ́n béèrè béèrè tààrà ni kẹ́sì wọn bá mi dáhùn tó láwọn èèyàn pọ̀lọpọ̀ ni wọ́n fẹ́ gbọ́ láti ẹnu yín. Ǹjẹ́ iṣẹ́ olùkọ́ ó rẹwà púpọ̀ fún ẹnikẹ́ni tó bá nífẹ̀ẹ́ láti ṣiṣẹ́ olùkọ́, yàtọ̀ sí pé kò síṣẹ́ ń gbòòrò òní mo darapọ̀ mọ́ iṣẹ́ olùkọ́?
Tí ẹ bá wo iṣẹ́ olùkọ́, iṣẹ́ ẹni tó lè fọkàn jì ni. Nígbà tí àwa ń lọ sí iléèwé ìkọ́ni àwọn olùkọ́, àwọn olùkọ́ wa tá à ń rí tí wọ́n ń kọ́ wa ń gbà yẹn, kì í ṣe wípé bóyá ń ṣe ni wọ́n ń lo mọ́tò onídìí bẹ̀bẹ̀rẹ̀ tàbí wọ́n ń gbé ilé ńlá. Inú wọn ń dùn nítorí pé wọ́n ń kọ́ ọmọ, inú wọn ń dùn pé àwọn yẹn ń ṣoríire. Ọmọ tẹ bá kọ́ tí tọmọ náà jáde, gẹ́gẹ́ bí àpẹẹrẹ ní Sátidé tó lọ yìí, bóyá ìjeje ó ní iléèwé kan ní Ògèrè ń bì, wọ́n ń pe iléèwé yẹn ní Ọ̀ṣítẹ̀lú Memorial College. Àwọn ọmọ iléèwé yẹn, wọ́n ní àwa ṣe àjọ̀dún pé àwọn ti pé 50 ọdún tán dá iléèwé yẹn lẹ̀. Àwọn àìmọye inú àwọn ọmọ yẹn tẹ́ ẹ máa rí báyìí tó yẹ pé wọ́n ti di ọ̀jọ̀gbọ́n, wọ́n ti ní PhD, wọ́n ti di èèyàn ńlá, wọ́n ti di ńlá gidi tí wọ́n ṣe tó lárinrin. Nǹkan tó ń dolùkọ́ nú nìyí. Kò kí ń ṣe wípé bóyá ẹnikẹ́ni tó bá sọ pé òun gbàṣẹ olùkọ́, ẹni tí inú ẹ̀ gbọ́dọ̀ máa dùn síṣẹ́ yẹn nítorí pé iṣẹ́ tó lòun gbà nìyẹn. Tẹ́ bá dé, yàtọ̀ sí bí ọdún mélòó sẹ́yìn tí ọ̀rọ̀ àwọn tó ń kọ́ ní yunifásitì tó lọ ń yí ọ̀rọ̀ wọn padà sílé láyé bàbá Ọbásanjọ́. Bàbá Ọbásanjọ́ ló mú owó àwọn olùkọ́ yunifásitì tó sọ di ńlá, táwọn tó wà yunifásitì náà, táwọn náà tó ń lo mọ́tò gidi, tínú wọn ń dùn, tó ń gbélé tó wọ́n, tọkàn wọn balẹ̀.
Ṣé nǹkan tá à ń sọ sí ni pé kò yẹ kí olùkọ́ máa gbowó tó tóbi, kò yẹ kó máa tọ́jú olùkọ́?
Owó tí ó yẹ kí wọ́n fún olùkọ́, iye tán bá fún olùkọ́, ó gbọ́dọ̀ tẹ́ olùkọ́ lọ́rùn. Tó bá ṣe wípé ń ṣe ọ̀rọ̀ ọ̀lọ́wọ́ nù, ok, ẹ jẹ́ ká wo àwọn doctor for example. Kò sí owó tán fún doctor kó tó. Tó bá fún doctor lówó náà, tó bá tún dọ̀là, wọn ní kinní kan kinní kan, àwọn tó ti rí yẹn, ojoojúmọ́ ni wọ́n sọ pé àwọn lọ strike. Ǹjẹ́ ò lẹ́ ń gbọ́ kólùkọ́ sọ bẹ́ẹ̀? Olùkọ́ ò ní sọ bẹ́ẹ̀, nítorí pé iṣẹ́ táwọn ń ṣe, iṣẹ́ tó a fi rán wọn ni.
Iṣẹ́ àánú.
Pé àwọn ọmọ, iṣẹ́ àánú ni. Ọmọ yìí ó yá o, ẹ̀ka ọmọ ìṣoríire o. Ìwọ̀n bá tíjọba ń fún wọn yẹn, ó tẹ́ wọn lọ́rùn.
ó yẹ kó tẹ́ wọn lọ́rùn. Bàbá, Lákòótán lórí ètò, wọ́n ti ń sọ fún mi pé àkókò bá wa dọ̀rẹ́ mọ́.
Ó tẹ́ wọn lọ́rùn dáadáa.
Ǹjẹ́ kí ni àdúrà tẹ́ ní fún àwọn olùkọ́ àti ìmọ̀ràn tẹ́ ní fún wọn láàrin ìṣẹ́jú kan ká tó dágbére lórí ètò?
Ìmọ̀ràn tí mo ní fún wọn ò ju wípé kí ibi tọ́lọ́ ń tò wọ́n sí kan gbà bẹ́ẹ̀, kán máa ṣe àdúrà sí nǹkan tọ́lọ́ ń ṣe fún wọn, torí pé ẹ ní rí ẹni tó máa ṣiṣẹ́ olùkọ́ tọkàntara tọ́mì ò ní ṣoríire, torí pé ìṣèlú náà torí àwọn ọmọ ọlọ́mọ ṣe. Kò sí ẹni tó ṣe olùkọ́ ní tọkàntara tí ò ṣoríire. Àwọn ọmọ ẹ̀ máa ṣoríire ṣáà ni. Ọlọ́run Lódùmarè, tí gbogbo àwọn olùkọ́ tí a ní pátápátá lórígun mẹ́rin Nàìjíríà yàtàgbáńlá ayé, Ọlọ́run á máa túbọ̀ dúró tì wọ́n, kò ní jẹ́ kán ṣiṣẹ́ náà ṣe.
Àmín.
Wọn ò ní rí wàhálà, wọn ò ní rí ìtúṣòro.
Àmín.
Àwọn náà rí, wọ́n á rí adùnnú ẹ̀. Ẹ rí ẹlòmíín gbà tí ó bá ti ṣe olùkọ́ tán ni àwọn akọ̀pọ̀ dàdé, wọ́n á ṣàdédé dárúkọ ẹ̀ níbì kan, á lóun ò mọ àwọn èèyàn yìí rí, àwọn ọmọ tó ti kọ́ Wọ́n ti tara ẹ̀ jáde, àwọn náà ni wọ́n máa ṣe lóore. Ó wà ní RSS, wọ́n pe school kan ní RSS. Principal tó ti retire ń bẹ̀ làwọn ọmọ tó wà lamẹ́ríkà, wọ́n gbé wá sí Amẹ́ríkà, wọ́n wá ń jà ẹ̀ àwa sọ́dọ̀ wa fún yẹ mẹ́lò àṣekínní kan fún nǹkan. Wọ́n tún gbé padà wá sí Nàìjíríà, wọ́n tún wá ṣe orí ìṣẹ́pẹ́ fáwọn tíṣà tí wọ́n.
Abẹ́ ẹ̀rọ Ọlọ́run, abẹ́ ẹ̀rọ Ọlọ́run.
Wọ́n tún ṣe, wọ́n ṣe dáadáa sáwọn tíṣà. Gbogbo tíṣà tó ti kọ́ wọn, àwọn tó ti lọ, gbogbo wọn ni wọ́n fún ní nǹkan tí wọ́n pè wọ́n, tí wọ́n dá lọ́lá, nítorí pé iṣẹ́ yìí, wọ́n ní pé wọ́n kọ́ àwọn tọkàntara ni wọ́n fi kọ́ wọn, wọ́n mọ̀ wọn gẹ́gẹ́ bí ọmọ ni. Àmọ̀ràn mi sáwọn olùkọ́ ni pé gbogbo wọn tó máa kọ́, kí wọ́n gbà pé àwọn làwọn bí wọn, kọ́ dẹ̀ ṣe gbogbo nǹkan tó yẹ kán ṣe lórí wọn. Ọlọ́run á san wọn lẹ́san rẹ̀.
Àmín, àmín. Bàbá, adúpẹ́ púpọ̀ tá a pè yín tẹ́ ẹ jẹ́ wa. Àjíǹde ara a máa jẹ́ yín. Ẹ má jìnnà sí wa o. Ẹ ọwọ́ yín tẹ̀sí fi gbẹ ẹ̀tọ́ yín láṣẹ Elédùmarè. Àwa náà tá ń bọ̀ lẹ́yìn yín, Ọlọ́run á jẹ́ kí àwa náà fọwọ́ wa gba ẹ̀tọ́ wa.
Lágbára Ọlọ́run, á rí bẹ́ẹ̀ lágbára Ọlọ́run.
Ẹ ṣé púpọ̀, a máa rí yín bá.
Adúpẹ́ o. Ẹ ṣeun.
Tó ẹ̀yin aráalé, ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu bàbá wa tí wọ́n ti fìgbà kan jẹ́ olùkọ́, tí wọ́n sì tún jẹ́ adarí ilé ẹ̀kọ́ tó yẹ pé bẹ́ẹ̀ náà ti tún fẹ̀yìntì. Àdúpẹ́ fún àwọn ìmọ̀ràn tí wọ́n fún wa àti ìmọ̀ràn tó láwọn ṣe fún ìjọba láti rí i pé ètò ẹ̀kọ́ gẹ́gẹ́ bí ntánmúlọ́kàn tí àjọ àgbáyé fi ṣe àkòrí pé kí ẹ̀kọ́ lè gbòòrò, ó wà lọ́wọ́ olùkọ́, wọn ló wà lọ́wọ́ òbí, ó wà lọ́wọ́ ìjọba, gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ. Wọ́n sì ṣàdúrà fún gbogbo wa pátápátá. Tí wàá dùn mọ́ mi nínú nǹkan tó sọ bẹ́ẹ̀ ni pé kò sí olùkọ́ tó kọ́ ọmọ tọkàntọkàn pẹ̀lú òtítọ́ inú tí ọmọ ẹ̀ ò ní ṣoríire. Bẹ́ẹ̀ ni, a dúpẹ́ o lọ́wọ́ gbogbo àwọn olùkọ́ tí wọ́n kọ́ wa. A sì dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ìjọba tó fi ètò, tó fi àǹfààní iléèwé ẹ̀kọ́ sílẹ̀ pẹ̀lú àwọn àkàwé tí bàbá wa sọ yìí. A dúpẹ́ lọ́wọ́ àwọn ìjọba títí ìjíṣànà láfẹ́ pinnu àbíjẹta àbíjẹrin ó dáná ibi tẹ́ bá wù kẹ́ tó sí. Ṣùgbọ́n a tún wá ń rawọ́ ẹ̀bẹ̀ síjọba tòde òní. Tẹ́ bá gbàgbé, ńgbà tá a gbé Professor Adéyẹmí wá sórí ètò, ó ní dandan ni ó yẹ kí ìjọba kó jẹ́ kí ẹ̀kọ́ ọ̀fẹ́ kó wà láti ìbẹ̀rẹ̀ dé ìpele tó pè ní basic 9 náà. Lẹ́sìn tó gbọ́ láti ẹnu bàbá wa ẹ̀. Ẹ̀yinjú àánú, ẹ̀yin lójú àánú, à ń rawọ́ ẹ̀bẹ̀ sí kẹ́ dìde fún ìrànlọ́wọ́ àwọn olùkọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n lóbìí, tí wọ́n níyà, ṣùgbọ́n tí wọ́n lóbìí ṣùgbọ́n tán nífẹ̀ẹ́ láti kàwé. Ẹ dìde gẹ́gẹ́ bí àpẹẹrẹ tí wọ́n ń ṣe. Ọmọ Haúsá ni wọ́n, wọ́n ń ṣe ọmọ Yorùbá o. Ẹ yé sọ̀rọ̀ nípa ẹ̀sìn àbí ẹlẹ́yàmẹ̀yà nígbà tó bá kan pé ká ṣojú àánú fún ènìyàn. Tó wà nínú jù báyìí lọ lórí ètò Ká Sálàyé fún ti ọjọ́ tòní. Ẹ tí gbogbo àwọn olùkọ́ wa tá a fojú wọn hàn yìí, à ń celebrate wọn ní o. Èmi náà máa dárúkọ àwọn kan bí méjì. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn tí wọ́n forúkọ àti fọ́tò àwọn olùkọ́ ìtàn fi ṣọwọ́ sí wa tí ẹ lórí ètò Ká Sálàyé. Nígbà tí ó bá máa fi di ọdún tó ń bọ̀, á gbìyànjú á kàn sáwọn lẹ́yìn ijó àánú ká tẹ̀ ṣe ìwúrí fáwọn olùkọ́ wa. Ẹ máa jẹ́ kí ó jẹ́ pé ọdọọdún nìkan la máa rántí wọn. Ẹ jẹ́ ká máa rántí àwọn olùkọ́ wa nígbà gbogbo, lóòrèkóòrè, nítorí ẹni tí ò bá tọ́jú olùkọ́ tó ń kọ́ ọmọ ẹ̀, ó dàbí ẹni tó jẹ́ pé àmọ́ rírì oore àwọn olùkọ́ ni. Ẹ̀yin tẹ̀sí tó olùkọ́ sì kọ́ yín, tẹ́ ẹ̀ tún tọ́jú wọn lẹ́yìn ìgbà tẹ́ wà ní ipò tó dára. Oyèbánjí ṣe nípínlẹ̀ Èkìtì nígbà tó rí tíṣà olùkọ́ ẹ̀ tó kọ́ lédè Gẹ̀ẹ́sì ní àpéjọpọ̀, ó dìde, ó ní kán bá mú màmá wa bá òun, ó tún bá wọn lọ sílé. Bákan náà ni Goodluck Jonathan nígbà tó jẹ́ ààrẹ, ibi tó dúró sígbà náà, bàbá ilé má jẹ́ olùkọ́ ẹ̀, ṣùgbọ́n ó rántí nǹkan tí bàbá yìí ṣe. Kó dandan kọ́ ni kéèyàn mú ẹfun kó tó di pó kọ́yàn. Ó lè mẹ́fun, ó sì lè tún kọ́yàn ní àwọn ọ̀nà mìíràn. Ẹ̀kọ́ lọ títí ni kò ní pẹ̀kun. Lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn olólùfẹ́ wa tẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò Ká Sálàyé. A máa rí yín bá o pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè. Iná ọ̀fẹ́ wa kò kú ní kú. Àǹfààní tá a sì ní láti máa gbọ́ra lóòrèkóòrè, Ọlọ́run Elédùmarè yóò jẹ́ kó mọ gbòòrò sí títí ìgbà mìíràn tẹ́ máa bí èmi Adéjọkẹ́ pàdé lórí ètò Ká Sálàyé. Mo fi lè ṣe lọ lórí ètò pé ire o, ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.